Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká ṣe TNT, ṣé dáadáa lẹ wà? Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú déédéé ìwòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo mọ̀ pé ẹ̀ ń gbádùn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Àwọn tó ń kọ sí mi pé kí làwọn lè ṣe, òbó máa ń yún àwọn, òbó máa ń yún àwọn, pé tó bá ti bẹ̀rẹ̀ sí ní yún àwọn báyìí, ìgbà míì àwọn lè máa fi nǹkan họ́. Ìmọ̀ràn mi sí ni pé tó bá ti jẹ́ the type tí òbó ti ń yún ẹ, torí pé kò kí ń ṣẹlẹ̀ sí ẹ tẹ́lẹ̀, ó kọ̀ déédéé bẹ̀rẹ̀ sí ní yún ẹ, ó dẹ̀ ti kọjá pé ojú lásán. Number one, tó bá ti lọ sọ́dọ̀, bóyá o lọ sọ́dọ̀ GP àbọ́dọ̀ doctor, bóyá o lọ ṣàyẹ̀wò, wọ́n ní kò sí nǹkan kan tó ń ṣe ẹ́, nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe pé kó tiẹ̀ kó tó lọ sọ́dọ̀ doctor tó ti rírú nǹkan báyẹn, tó dẹ̀ wá sure pé kò ń ṣe pé o lọ dóko ń tàbí o lọ dóko tuntun, tó jẹ́ pé bíyà partner ẹ àbí permanent person tó ń dó àbọ́kọ ẹni, wàá kọ́kọ́ séra ná, wàá dẹ̀ jẹ́ kó mọ̀, nítorí nígbà míì ó lè jẹ́ pé ọkùnrin lọ ṣe àṣemáṣe ń ta, ó wá kó ran, ó wá kó tiẹ̀ bá ẹ. So tó bá ó depend lórí irú partner tó bá ní, wàá jẹ́ kó tètè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wàá dẹ̀ ṣe rẹ̀, má jẹ́ kọ́kùnrin kọ̀ọ̀kan dó ẹ, má jẹ́ kóun náà dó ẹ. Tó bá ti wá lọ ṣe àyẹ̀wò tó ní kò sí nǹkan kan, tó dẹ̀ rí pé yíyún yẹn ń pọ̀, wọ́n dẹ̀ ṣe àyẹ̀wò, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe ẹ́, àwọn nǹkan tó lè ṣe, lára àwọn nǹkan tó lè ṣe ni pé, number one, gbogbo àwọn pátá tó ń wọ̀ ní gbogbo sáà yẹn, kọ́kọ́ kó gbogbo ẹ̀ gbájọ náà, kó dànù, kó lọ ra new set of underwears. Gbogbo àwọn pátá bí knickers lẹ fẹ́ pé tó ń wọ̀ nígbà tí tó ń wọ̀ ní sáà yẹn, kó gbogbo ẹ̀ jọ, kó lọ dànù. Tó bá possible, change bedspread ẹ nígbà yẹn. Tó bá possible, má gbà kéèyàn kọ́kọ́ dó ẹ nígbà yẹn, because tó o bá ti treat ara ẹ, kó sure pé bí o wà okay, tó bá tún lọ pẹ́ lòmíì ṣe, ó lè tún kó ran ẹlòmíì, because nígbà míì ó lè jẹ́ allergy, nígbà míì ó lè jẹ́ anything. But tó bá ti sọ pé kò ń ṣe pé o kó àrùn kankan, nǹkan tó lè ṣe, because o ò mọ̀ bóyá ibi tó sá pátá sí, kòkòrò kan ti gbabẹ̀ kọjá, bóyá ọwọ́ kan ti kàn án, bóyá àwọ̀ gan ti lọ fọwọ́ kan nǹkan kan, ó ti fi sí ojú òbò ẹ. So wàá kọ́kọ́ kó palẹ̀ mọ́ gbogbo pátá tó ń wọ̀ sábẹ́, kó lọ dànù. Gbogbo ibi tó bá mọ̀ wípé bóyá òun fi òbò ńlá òbò jókòó sí, bóyá orí bẹ́ẹ̀dì nǹkan kan, change gbogbo bed spread nǹkan kan, kó sterilize ẹ̀. Tó bá dẹ̀ lè ṣe, kó lọ ra new set, torí ńgbà míì gan tí dust bá pọ̀ jù lórí bed, èèyàn máa ń ní nǹkan tí ò yẹ kó ní ní skin. Then kó make sure pé o gbọn gbogbo ilé ẹ fún dust and everything, because ó lè fà á kẹ́ pé mọ̀ àwọn bacteria, àwọn virus, kó jí pé wàá kàn máa yún òbò, ò ní mọ reason. Then tó bá jẹ́ wípé ìwọ náà, ẹsẹ̀ ẹ mọ́, ọwọ́ ẹ mọ́, kò ṣe kó bíyà, torí nígbà míì o lè lọ kọ́kọ́ nígbà tí òbò yún ẹ yẹn, kọ́kọ́ examine ara ẹ, kó worú ọkùnrin tó bá sùn ní time yẹn, kò wò bóyá ọkọ ẹni o, bóyá o ti lọ dókò míì o, nǹkan kan, kò worú ẹ̀, kó dẹ̀ rọra para ẹ̀ tì. So even after tí doctor bá ti ní kò sí nǹkan kan, àwọn nǹkan tó lè ṣe ni pé kó palẹ̀ mọ́ gbogbo àwọn underwears ẹ, gbogbo àwọn ibi tó ń máa ń, gbogbo ibi tó ń fara sí, tó ń sùn sí, even àwọn aṣọ tó, àwọn night wear nǹkan kan tó ń wọ̀, tó máa lè máa tọ́jú, tó lè máa kan òbò ẹ, wàá palẹ̀ mọ́ ẹ̀, wàá palẹ̀ mọ́ ẹ̀ kúrò lẹ̀, wàá lọ ra new set láti change ẹ̀, because o ò lè sọ, o ò mọ bí tí, o ò mọ nǹkan tó ti crawl lórí ẹ̀, o ò mọ bí tó ti dé. Then o má láì jẹ́ wípé o get to the root, láì jẹ́ pé bóyá o treat ara ẹ̀, má fi òbò ẹ lẹ̀ kí ọkùnrin míì dó, because tó bá jẹ́ pé o ò kó lára ọkùnrin ọ̀tọ̀ ló ti kó, o tún lè lọ kó fẹ́ lómi, ẹlòmíì tún lè lọ kó lára ẹ̀. So kó wo time tí kinní yẹn ṣẹlẹ̀, bóyá odó okó tuntun ni o ní òbó fi bẹ̀rẹ̀ sí ní yún ẹ o, bóyá ọkọ ẹ náà ló dó ẹ nígbà yẹn o, kó tètè ya sọ fún, because ó ṣeé ṣe kọkùnrin ti lọ dóbò míì ń ta, kó wá padà wá fi okó yẹn dó ẹ, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ní gbogbo àwọn reaction yẹn. Wọ́n lè lọ́kọ́ ní kò sí nǹkan kan, but ó lè jẹ́ pé bóyá skin tí ọkùnrin yẹn lọ tí okó ẹ̀bọ̀ kò bá ara ẹ̀ mu. Nígbà míì gan, tí èèyàn bá lọ kiss ẹnu míì, ṣe ni ẹnu èèyàn máa dàbẹ́ ni pé èèyàn ní yọ̀rọ̀. Kò dẹ̀ ní mí pé bóyá ẹnu tó ń kiss yẹn, bóyá kò mọ́ àbí kò fọ ẹnu. Nígbà míì, nǹkan míì máa ń wà tó máa react negatively lára ẹlòmíì. Wàá kiss ẹnu ẹlòmíì, á máa sọ̀rọ̀ báyìí, breath ẹ̀ á fresh, ṣùgbọ́n ẹnu ẹ̀ á dẹ̀ máa, kíní yẹn á dẹ̀ máa dàbẹ́ ni pé o ní yọ̀rọ̀ lẹ́nu. So nígbà míì tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tẹ̀dẹ̀ ti lọ rí dókítà tó ti ní kò sí nǹkan tó ṣe yín, nǹkan tẹ́ lè ṣe ni pé kẹ́ palẹ̀ mọ́ gbogbo àwọn underwears tẹ́ ń wọ̀, kẹ́ change ẹ̀. Ẹ má do okó tẹ́ bá dó ní sáà yẹn, bóyá okó yẹn ò bá yín lára mu, ẹ palẹ̀ mọ́ okó yẹn náà nílẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé okó ọkọ yín lẹ dó, Tó rí bẹ́ẹ̀, ẹ tètè ya jẹ́wọ́, ẹ tètè ya sọ fún pé kó lọ take care ara ẹ̀. Bóyá olóbò tóun náà lọ ń dó ń ta, tó jẹ́ wípé òbò oníkọ̀rọ̀kọ̀rọ̀, òbò oníkúrú náà ni. Ó lè má jẹ́ pé bóyá disease, pé òbò tó jẹ́ wípé kò bá skin yín lára mu, tó bá ti tó kó bọ̀ báyìí, tó bá gbé okó yẹn padà wá skin yín, skin yín máa react sí ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé ṣó dáa kí olóyún máa dóko, ìgbà tí olóyún bá wà nínú oyún, okó dídó ó da gan fún olóyún, torí pé tí olóyún bá da omi ra nínú oyún, ó máa jẹ́ kí ó máa increase contraction. Contraction yẹn dẹ̀kẹ̀rẹ̀, ó máa increase contraction ní pelvic floor ẹ̀. Ó dẹ̀ máa need ẹ̀ ní time tó bá ń bímọ ní labour. Okó dídó nínú oyún, ó máa reduce blood pressure. Kò ń fa gbẹ́mọ̀ pé obìnrin míì, wọ́n á ní olóyún, wọ́n á ló ní blood pressure, wọ́n á ló ní kinní kan. Ó máa okó dídó ó máa reduce blood pressure obìnrin tó bá wà nínú oyún. Kò ní jẹ́ kóbìnrin ní complication, ó máa prevent complication. So ó dáa kí obìnrin kó máa dóko dáadáa nínú oyún. In fact, ó máa tún improve connection, ó máa increase connection tó wà láàárín àwọn àtọkọ tó bá ń dóko dáadáa. Then kò ní jẹ́ kó ní low self esteem wípé ọkọ ẹ tiẹ̀ ń dú ẹ nígbà tó wà nínú oyún gan, pé ó ń wọ ẹ láti dú ẹ gan, nǹkan ayọ̀ nínú ẹ máa dùn ní pé àbí mo ṣe rí, ó tẹ̀sẹ̀ ń wá mi láti dó mi. And ṣe rí, ó máa jẹ́ kí ibẹ̀ yẹn báyìí, tó bá máa bímọ, ìrọ̀rùn ló máa bá dé. In fact, nítorí protein tó wà nínú sperm, tó wà nínú àtọ̀ ọkùnrin, wọ́n ní ó dáa fún obìnrin láti máa gbà sára tó bá wà nínú oyún. Kò kí ń jẹ́ kẹ́sẹ̀ wọn wú, kò kí ń jẹ́ kí wọ́n ní ẹmọ̀ bí ìgbà míì high blood pressure á kàn lọ, á skyrocket nínú oyún. Ó máa prevent irú nǹkan báyẹn. So wọ́n ní ó dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè okó dídó nínú oyún. Time tẹ́ bá wà nínú oyún, ẹ jọ̀ọ́, ẹ máa dóko dáadáa. Fún gbogbo ẹ̀yin tí òbò máa ń yún, ẹ ṣọ́ okó tẹ́ ń dó ní time tó bò ń yún yín. Bó bá jókòó ọkọ yín náà ni, ara àwọn nǹkan tẹ́ lè fi suspect nìyẹn. Okó tẹ́ ti ń dó dódódó tó bò yún yín, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dóyún, tẹ́ dẹ̀ mọ̀ pé ẹ̀dókò míì tó dẹ̀ wá dóyún, tó bò wá bẹ̀rẹ̀ sí ní yún yín, ẹ bèrè lọ́ọ̀ pé níbo ló gbókó ẹ̀ lọ, torí tó bá lọ tó kó bọ nínú òbò míì, tó bá padà wá gbé the same skin sínú òbò yín, ara yín lè react sí. Kò mí pé kárùn pọ̀, ara yín á react sí. So tẹ́ bá ti wà sure pé yín òdókò míì tó jẹ́ pé the same okó tẹ̀ ń dó tí ò móbò yún yín náà lẹ bẹ̀rẹ̀ sí ní dó tó móbò yún yín, ẹ máa béèrè lẹ́ẹ̀pẹ́ níbo ló gbókó lọ. Then kẹ́ dẹ̀ wà very careful. Tẹ́ bá dẹ̀ mọ̀ wípé ẹ ti lọ dókò míì tó bó bẹ̀rẹ̀ sí ní yún yín, ẹ jọ̀ọ́, ẹ má fún ọkọ yín ní òbòdó ní time yẹn. Ẹ try pé ẹ ti clear ara yín, ẹ dẹ̀ ti wà okay wípé òbò yún yín mọ́. Tẹ́ bá dẹ̀ lọ sọ́dọ̀ doctor, gẹ́gẹ́ bí mo ṣe sọ tán, sọ fún yín pé kò sí nǹkan kan, ẹ pààrọ̀ gbogbo underwears yín ní time yẹn, ẹ pààrọ̀ bedsheet yín, ẹ try láti dust ilé yín, torí dust náà máa ń farú nǹkan báyẹn tó bá ti fi síbi tí ò yẹ kó fi sí. Ẹ try láti dust ilé yín dáadáa, ẹ try láti make sure wípé kò sí dust, kò sí ìdọ̀tí. Then ibi tẹ́ máa máa la òbò jókòó sí, ẹ wà very very careful. Even nínú toilet náà, ẹ sanitizer ó wà tó máa ń spray. Àwa ní bíbá tá máa ń spray sí ibi orí toilet tá máa nù ká tó jókòó lé. Ẹ try láti rà, kò wọ́n, so that láti prevent pé bóyá ẹ lọ ní toilet infection, èèyàn jókòó sí, ìwọ náà lọ jókòó sí, àbí ṣẹmọrú nǹkan báyẹn. So the most important thing ni pé tó bò bá ti ń yún ẹ, tó bá ti mọ̀ pé ò change okó, ò pààrọ̀ okó, tó dẹ̀ mọ̀ wípé the same ọkọ tó ń dó, the same okó tó ń dó náà ló tún ti ń móbò yún ẹ, wàá máa béèrè question. Tó bá dẹ̀ ti lọ sí hospital ní kò sí nǹkan kan, pààrọ̀ underwears ẹ, jẹ́ da gbogbo ẹ̀ nù, kó lọ ra tuntun. Gbogbo àwọn nǹkan tó bá ń lò sí ibi òbò ẹ, ojú òbò ẹ nígbà yẹn tó ń gbá òbò ẹ, lọ sọgbọ́n gbogbo ẹ, kó lọ change ẹ̀ sí ọ̀tun. Ìyẹn ni mo mú wá fún yín. Fún gbogbo àwọn tó ṣì ń wá oògùn ìdákọ́lẹ̀, ó sì wà available lórí +447404851234. Ẹ má gbàgbé, mo la máa experiment lórí àwọn nǹkan oríṣiríṣi tá a fi ń ṣe nǹkan oṣù, ìyàtọ̀ tó wà láàárín ká lo aṣọ àbí ká lo pad àbí ká lo tampon àbí ká lo disc àbí ká lo menstrual cup. Gbogbo ẹ̀ la máa sọ ní weekend. Ẹ kó tó dìgbà náà nà, mo kí yín o, mo kí yín tẹ̀yẹtẹ̀yẹ, mo kí yín tiyìtiyì. Ẹ ṣé, ó dàbọ̀.